Ìlú ọlọ́lá Ìbàdàn, ìlú olóyè tiwa ní. Ìlú olókìkí Ìbàdàn, ìlú olóyè tiwa ní. Orí dára Ìbàdàn náà bí mi òwe.
Oníwàlẹ̀ Ìbàdàn náà bí wà òwe. Oníwàlẹ̀ Ìbàdàn náà bí wà òwe. Ìlú alábẹ́ Ìbàdàn, ìlú olóyè tiwa ní. Ìlú alábẹ́ Ìbàdàn, ìlú olóyè tiwa ní. Oníwàlẹ̀ Ìbàdàn náà bí wà òwe.
Bí tí ayé ẹ̀yà mọ̀ ní dáadáa o. Ìlú ọlọ́lá Ìbàdàn, ìlú olóyè tiwa ní. Ìlú olókìkí Ìbàdàn, ìlú olóyè tiwa ní. Orí dára Ìbàdàn náà bí mi òwe.
Oníwàlẹ̀ Ìbàdàn náà bí wà òwe. Oníwàlẹ̀ Ìbàdàn náà bí wà òwe. Ìlú alábẹ́ Ìbàdàn, ìlú olóyè tiwa ní. Ìlú alábẹ́ Ìbàdàn, ìlú olóyè tiwa ní. Oníwàlẹ̀ Ìbàdàn náà bí wà òwe.
Bí tí ayé ẹ̀yà mọ̀ ní dáadáa o.
Orúkọ tèmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, òun ni Ahmed Asubiaro Ààrẹ Látòsà láti ilé iṣẹ́ Ààrẹ Látòsà Tẹlifíṣọ̀n. Ibi tí a wà yìí, òun náà ni ilé bàbá wa Ali Okunmade tí wọ́n pè ní Ali Ìwó Ìbàdàn. Ní ìgbáradì àti láti wá mọ̀ pàápàá jùlọ bí wọ́n ṣe jẹ́ ní ìlú Ìbàdàn àti ìpalẹ̀mọ́ fún ayẹyẹ ìgbadé ìkan nínú àwọn ọmọ wọn, èyí náà ni bàbá wa Mahood Ọlálékan Ìṣọ̀lá Balógun. Ẹ máa bá wa ká lọ láti lọ mọ pàápàá jùlọ nípa eléyìí àti pàápàá jùlọ nípa bàbá wa Mahood Ọlálékan Ali Balógun. Ẹ máa bá wa ká lọ. Ẹ máa bá wa ká lọ. Inú ilé náà ni à ń wọ̀ lọ yìí ní ilé Àlí Ìwó ní Ìbàdàn. Ẹni tó bá ń bọ̀ wá sí ìlú Ìbàdàn, tó bá fẹ́ dé Àlí Ìwó, tó bá ti dé Mọ̀lété, láti Mọ̀lété yóò wọkọ̀ dé Bẹ̀rẹ̀, láti Bẹ̀rẹ̀ ni ló máa dé Òjé, láti Òjé ó máa dé Àlí Ìwó, ó máa dé Àlí Ìwó. Ẹ bá ní ká lọ. Nínú agboolé níbi tí a ti rí nínú agboolé ibẹ̀ ni àwọn ọmọ tí ó jẹ́ àwọn ọmọ bàbá wa Ali Okunmade nínú agboolé yìí, wọ́n jẹ́ ọmọ ọkùnrin àti ọmọ obìnrin, wọ́n jẹ́ 21 tí orúkọ wọn sì ń jẹ́ Mọ́gàjí Àgbà, Abẹ́sẹ̀ Àgbà, Ọ̀tún Àmídà, Bàbá ń ká ọkọ̀, ilé Bákàrè, ilé bàbá Ogun, ilé Ẹlẹ́tà, ilé Àtíkù, ilé Sani Bàbá Dúdú, ilé Musa, ilé Òsénì, ilé Kádírì, ilé Ramani, ilé Sùmọ́là, ilé Lansílé, ilé Bádírù, ilé Sùlẹ́yà, ilé Rùkáyà, ilé Mùníyà àti ilé àbúrò bàbá wa Àlẹ́ Okùnmádé, ìyẹn ní ilé Bínúyọ, ilé bàbá kékeré. Ẹ káàbọ̀ sí ilé Abẹ́sẹ̀ Àgbà, ìyún inú ilé ibi tí a ti bí bàbá wa Mahood Ọlálékan Ìṣọ̀lá Balógun nínú Àlèwò. Inú ilé bàbá wọn gangan la wà yìí, níbi tí ìyá wa Ìyá ọba tí wọ́n ti ń ṣe olórí wọn. Ẹ káàbọ̀ sínú ilé wọn. A kí gbogbo ẹ̀yin ọmọ Òkè Ìbàdàn jákèjádò ibi tí ẹ ti ń gbọ́ wa ní àsìkò yìí. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ bí ìṣe wa, orúkọ tèmi ni Ọmọọba Alhaji Ahmed Ààrẹ Látòsà. Ní èní a wá sí ilé bàbá wa. Bàbá wa òun náà ni bàbá wa Ọba Dr. Senator Mahood Ọlálékan Ìṣọ̀lá Balógun Ali Okunmade the Second, ní ìgbáradì àti pọ̀pọ̀ṣìnṣìn fún ìgbadé wọn. Bẹ́ẹ̀ sì ni agboolé wọn ni adé yìí. Agboolé yìí ni à ń pè ní agboolé Ali Ìwó. Ìwọ tí o bá lọ sí agboolé Ali Ìwó, tí o bá ti dé ìlú Ìbàdàn, tí o bá gba Challenge wọlé, wàá lọ láti Challenge dé Mọ̀lété, wàá gbàbẹ̀ wàá dé Ọjà Aba, wàá dé Mọ̀pó, láti Mọ̀pó wàá dé Bẹ̀rẹ̀, láti Bẹ̀rẹ̀ wàá tàtòtòpò wàá dé Tèmídire, ó máa lọ sójé, láti Òjé ó dé Gbénlá. Tó bá ti wá sún sókè láti Gbénlá, apá ọ̀tún rẹ̀ ibẹ̀ nílé bàbá wa Ali Okunmade tí wọ́n wá láti ìlú Ògbómọ̀ṣọ́, tí wọ́n yà sí ìlú Ìwó kí wọ́n tó wá jẹ́ pé orí gbé wọn dé ìlú Ìbàdàn, kí wọ́n tó wá lọ sùn sí ìlú Ìkìrun. Wọ́n tó wá ìgbà tí wọ́n dé Ìbàdàn, Ìbàdàn náà ni orí gbé wọn sùn sí. Ní báyìí a wà ní ilé bàbá wa fúnra wọn, wọ́n fi ẹnu oníkàn láti gbọ́ pọ̀n gẹ́gẹ́ bí òwe àwọn àgbàlagbà láti ṣàlàyé ara wọn fún wa. Bàbá wa, ẹ kú dédé àsìkò yìí.
Mo kí yín káàbọ̀ o.
Ẹ jọ̀ọ́ sà, bàbá wa, kí ni orúkọ yín ní ẹ̀kúnrẹ́rẹ́ sà?
Èmi ni Imam Sadiq Babatunde Bello.
Ẹ ṣeun gan ni. Eléyìí, báwo ni ẹ̀yin ṣe jẹ́ ní inú ilé yìí kí a tó máa béèrè àárín ẹ̀yin àti bàbá wa bó ṣe jẹ́ lẹ́kùnrẹ́rẹ́?
Mo ṣe jẹ́ mọ́jà kan nù igun ọmọ Àlí Òkùnmádé, ọmọ ọmọ lèmi jẹ́. Ọmọ ọmọ Òkùnmádé lónìí wọ́n jẹ́ 21. Ìkànnù ogun yẹn ni èmi tara ẹ̀ jáde.
Ẹ ṣeun gan ni. Igun èwo ni ẹ̀yin tí ara ẹ̀ jáde ká tó máa bẹ́ ètò lọ?
Igun Sùlẹ́hà, igun Sùlẹ́hà lèmi sì jáde.
Ìyá wa obìnrin ní jẹ́ Sùlẹ́à.
Ara ọmọ ẹ̀ náà ni Sùlẹ́hà nínú àwọn igun 21 tọ́jú ọmọ Àlí, yàtọ̀ fún àbúrò rẹ̀ tí ń jẹ́ Bínúyọ́. 21 lọmọ ẹ̀, mẹ́ta lobìnrin. Ọ̀rọ̀ àkọ́kọ́ bí obìnrin ni Sùlẹ́hà tó bí bàbá bá tèmi, lẹ́yìn ẹ̀ ni Rukaya, lẹ́yìn rẹ̀ ni Mìníyà.
Ẹ ṣé gan ni bàbá wa. Gẹ́gẹ́ bí a ṣe wá mọ̀, a rí pé bàtà dákọ̀ bàbá wa, a sọ pé ọba Dr. Mahood Ọlálékan Ìṣọ̀lá Balógun Òkúnmádé the second, which means eléyìí túmọ̀ sí wípé a ti jẹ ọba ní inú ilé ìrí.
A ti jọba o, kódà ìrírí pé àtúnrólérólé tá a débi ọba wà, ṣùgbọ́n ẹni ọkọ̀ jọba ẹni Mẹ̀múdù Àlí Òkúnmádé one ní 1952, àwọn ayé ìdá àti ìdáyé ńgbà náà.
Ẹ ṣé gan ni. Ṣé ọdún ni bàbá wa náà lò ní àbí oṣù àbí ọ̀sẹ̀?
Oṣù 3 péré lórí àpèrè, oṣù 3 péré lórí àpèrè.
Ọpẹ́ ní fọlọ́run. Bàbá wa tèmi, bàbá wa tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn, Ọba Mahood Ọlálékan Àlí Balógun, báwo gan-an ni ìbẹ̀rẹ̀ ìgbésí ayé wọn, bóyá látìgbà tí wọ́n ti bí wọn, ìgbà tí wọ́n ṣèwé wọn, ìgbà tí wọ́n ṣe kékeré ni bàbá wa, a fẹ́ gbọ́ ní ẹ̀kúnrẹ́rẹ́.
Bàbá wa, èkíní ni pé àrọ́bá ní ọ̀jẹ̀ fún mi, ẹ̀gbọ́n àgbà ló jẹ́ fún mi, ẹ̀gbọ́n àgbà ni bàbá ọba àsìn jẹ́ fún mi. Nínú igun kejì, ọmọ kejì Àlí tí ń jẹ́ Abẹ́sẹ̀ àgbà ìní bàbá yìí ti wá, ní bàbá yìí ti ṣẹ̀ wá. Láti ṣẹ̀tọ̀ṣẹ̀ wá yìí, nígbà kékeré wọn, Láti rí lèyẹn ti rí pé ẹni ọlá kan, ẹni yìí kan ni. Àwọn tí wọ́n jẹ́ primary school pọ̀, tí wọ́n jẹ́ bí ẹ̀gbọ́n fẹ́mi, àkọ́bí bàbá tèmi, tí wọ́n jọ sí primary school pọ̀ lọ́jọ́ pé láti primary school ìkéwé rẹ̀ lẹ́ẹ̀tì rí pé ẹnìkan tí ọlá ń bẹ wájú ẹ̀ ni. Nígbà primary school rẹ̀, wọ́n ní double promotion ẹ̀ máa ń fún ní primary school. School tí a lọ gẹ́gẹ́ bí n tá a gbọ́ ní St Cyprian páàdì ń bẹ̀ yẹn, ẹnìkan ṣáájú ẹ̀ nínú ìwé.
Ìyẹn ní St Cyprian lẹ́yìn bíbá yìí.
Cyprian ní páàdì ní tọkọjú sílé bàbá wa Aláyàndé, ibẹ̀ ni wọ́n lọ. Ẹnìkan ọ̀sá, ẹnìkan ọ̀tayọ wọn láti ibẹ̀ náà lọ sí secondary school. After secondary school wọn, gbígbọ́ tígbà táwọn àdàgbà sí wọn ibẹ̀ náà tapò tẹ̀yọ sí ìlú ọba. Ìlú ọba yìí ni wọ́n ti di pé wọ́n mọ̀ kú mọ̀ tí wọ́n fi dé doctor, tí wọ́n fi dé PhD, which is doctor degree. So tí wọ́n fi dé ipò doctor ńgbà yẹn. Lẹ́yìn ìgbà yẹn tí wọ́n wáyé, tí wọ́n wálé, lẹ́yìn wọ́n pé ẹ̀yìn ẹ̀tọ́ lọ́n ti kọ orí ọlá mọ́ ni. Àkọ́kọ́ tí yóò kọ́ jáde nínú òṣèlú ní 1979, àwọn àti Bọ́lá Ìgè Olúnlọ́yọ̀ọ́, àwọn jáde láti wọ́n jáde láti PRP. Along the line, wọ́n tàpò láti PRP. Ní 1983, àwọn náà contest fún governorship candidate under NPP, ẹgbẹ́ Nnamdi Azikiwe. Gẹ́gẹ́ bí ètò ìbò, Olúnlọ́yọ̀ ló wọlé gómìnà lọ́nà lọ́hùn. Tí ìbá ṣe náà ṣe number two, ayépa náà ṣe number three. Ṣùgbọ́n àtìgbà yẹn net làmìlaka from one party to another party. Kó ló pé Ọlọ́run tó wá gbé àwọn sọ́jà gbàjọba ní January, àwọn Buhari ìdí àgbọn ní on 31st of December 1983. So ìgbà yẹn, ìgbà tí òṣèlú mi ò tún dé ní 1999 ni wọ́n tó wá jáde lábẹ́ ẹgbẹ́ NPM, PDP ní lọ sí House of Senate. Wọ́n dẹ̀ lo ọdún 4 ń bẹ̀. Ògbà táwọn yìí náà ní ẹnu ọdún 1926 ní wọ́n ti rólé gẹ́gẹ́ bí mọ́gàjì wa ń bí tí ẹ̀ ti bẹ̀rẹ̀ láti bí jagun. Gbogbo àti wọ́n wà ní House of Senate yìí náà, bóyá wọ́n bá ti sún, wọ́n wá gba irú oyè wọn kó tó pé wọ́n á sún débi ọ̀tún Olúbàdàn, kó rí ó tó wá gbé wọn débi Olúbàdàn ní òní.
Ẹ ṣé gan ni bàbá wa. Gẹ́gẹ́ bí àwọn ọ̀rọ̀ tí ẹ sọ kalẹ̀ nípa ìtàn ìgbésí ayé bàbá wa yìí, ǹjẹ́ nígbà tí bàbá wa wà ní ilẹ̀ Nàìjíríà kí wọ́n tó tàtàtòpò lọ sí ìlú ọba, a gbọ́ nìtàn pé ìlú Glasgow ni wọ́n lọ. Ǹjẹ́ bàbá wa nígbà náà, ǹjẹ́ wọ́n ṣiṣẹ́ ọwọ́ kankan, bóyá wọ́n lọ kọ́ṣẹ́ ọwọ́ kankan pẹ̀lú ilé ìwé tí wọ́n lọ nígbà náà, nígbà tí wọ́n wà ní Nàìjíríà kí wọ́n tó travel?
Bàbá iṣẹ́ ọwọ́ làwọn bàbá ṣe. Ara àwọn àpẹẹrẹ pé ọlá ń bẹ lórí ẹ̀, bàbá kan ń bẹ jẹ́ pé tí Àmíyù Bello ti ń ta ẹran, èyí tá a gbọ́ pé wọ́n ṣe nù wípé nígbà yẹn ṣe pé àwọn òbí wa, àwọn tí ọwọ́ kún ni. So ṣùgbọ́n ìyá wọn ó ṣòro láàyè ìyá wọn o tí ó làmìlàaka o, ṣùgbọ́n agbọ́ yẹn nínú ìtàn wọn pé so arákùnrin mẹ́kẹ́ àǹtí ìfẹ́ kọ́wọ́ òun ó dilẹ̀ torí he is an hard working person. Kódà nínú ìtẹ̀tẹ̀ kí n sọ, he was a lecturer at Ahmadu Bello University. He work nígbà tí ilé epo sì di báyìí, wọ́n rà pé bàbá ṣiṣẹ́ ní Port Harcourt. Gbogbo àwọn Madueke nkankan tí wọ́n làmìlàkà lónìí tẹ́lẹ̀ mínísítà nínú ìtàn tí bàbá sọ fún wa, bàbá was wọ́n rà pé bàbá ló employ some of them sí petroleum industry. So ṣùgbọ́n iṣẹ́ ọwọ́ yẹn tí wọ́n ṣe yẹn, ta lè pé wọ́n ṣe pé agbọ́ yẹn nínú ṣe pé agbọ́ yẹn ni pé bàbá bá àwọn kan ṣe à ń tẹran, à ń ṣe gbọ́ ẹ̀rí. Ṣùgbọ́n gbogbo eléyìí ìta ni pé hard working, ẹnìkan tó yẹ pé a free businessman ni wọ́n. Èkejì ni pé travellers ni wọ́n. Ìkẹta tó tún jọ mọ́ra wọn ni pé bàbá máa ń lọ, wọ́n máa ń bọ̀, wọ́n máa ń lọ, bí wọ́n bá lọ abroad, bí wọ́n bá wà Nàìjíríà àti gbogbo àwọn ìtọ́jà wọn pé kí wọ́n tún ìlú ṣe, tí wọ́n pé àtúnlùtò, bàbá jẹ́ kan nù wọn. Tí wọ́n máa ń pé mediator, bàbá jẹ́ kan nù wọn.
Ṣeun. Gẹ́gẹ́ bí ẹ ti sọ̀kalẹ̀ yìí nínú ọ̀rọ̀ yín, bàbá yìí jẹ́, ìtumọ̀ ẹ̀ ni pé bàbá yìí jẹ́ ẹni tí ó kó ẹbí mọ́ra, tí ó dẹ̀ kì í jìnnà sí ilé. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Ara kíkọ́ bí mọ́ra ló fún lóore ọ̀fẹ́ pé ká fi jẹ mọ́gàjì.
Àwọn tó tayọ pọ̀ jùlọ, àwọn tó jùlọ pọ̀ níjọ́ náà lọ́hùn. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí pé kéèyàn pé human relation bàbá wa ọba lónìí, Dr. Senator Mọ̀ọ́dún Ọlálékan Balógun, ikú èèyàn mọ́ra rẹ̀ par excellence ni within the family. Bá mo ṣe dúró yìí sí yìí tí n bá lọ sọ́dọ̀ ẹ̀, ìwé ètò ìfìsàpọ̀nlé fún mi ló sàpọ̀nlé fẹ́yìn náà, kì í sàpọ̀sìn. Wọ́n máa ń fún ẹ̀ ní àpọ̀nlé. Human relation rẹ̀, ilé ìròyìn human relation rẹ̀, because tẹ́kọ̀ máa ń fún yẹn ní above 100%. Human relation bàbá ọba Dr. Senator Mọ̀ọ́dún Ọlálékan Balógun, human relation rẹ̀ is par excellence. Àwọn human relation rẹ̀ ni ó fún wọn lórí ọ̀fẹ́ tá lè ní àkọ́bí mọ̀mọ́ àkọ́bí tó lọ́kọ̀ fọmọ tèmi Múlíkàtù bàbá jùlọ. Níjẹ́ mo lọ bá àbá pé mo fẹ́ gbé ìrìn àjò kan wá sí Àlìwò táwọn pè ní Àlìwòde, ojú ẹsẹ̀ lọ fọwọ́ sí. Kódà instant ló pe àwọn the high chief níjọ́ náà lọ́hùn ìpè ọmọ nǹkan mẹ́fẹ́ ṣe, òun fẹ́ kí wọ́n kùn lọ́wọ́. And since then, gbogbo àwọn high chief máa àwọn high chief tó pé wọn ò ní mọ̀ wá, àwọn ni bàbá high chief Eddie, high chief Bàdàmọ́sí Adébímpé, high chief bàbá Abímbọ́lá, high chief Ọlákùlẹ́yìn. Tí n bá sí tí n bá gbàgbọ́ òfẹ́ gbọ̀n nínú ọjọ́ orí wọn, nínú ipò wọn, kẹlẹ́ bínú o. Tọ́lákùlẹ́yìn Balógun ni, Ayébọ́lá Ọ̀tún Balógun ni, bàbá Eddie òní asi ọlọ́pàá ní àsìpa tí ó di òsì nísìnyí. Abímbọ́ àbí Adébímpé tí àbá ẹ̀kọ́ gbàdé ọ̀pọ̀ náà ó ti di òsì Balógun nísìnyí, wọ́n lè má wà. Ara wíwá tẹ́ wà yẹn, ara wípé bàbá yẹn, ọ̀tún bàbá Olúbàdàn yìí, ara akitiyan rẹ̀, ìfẹ́ tó ní sílùú, ìfẹ́ tó ní sẹ́bí lọ́sọ̀ di tó di lẹ́nu yìí o. Nígbà náà lọ́hùn, àwọn akẹ́jọ wà ní the same age nínú ẹbí wa pọ̀, ṣùgbọ́n age ká fi ṣe bàríà, ìwàsí ẹ̀, ìwọ̀mọ̀nìyàn rẹ̀, ìṣesí ẹ̀ nígbà ló fi endorse ẹ̀ 96 to become our Magaji, and since then we never regret to make him the Magaji.
Ẹ ṣé gan ni bàbá wa. Gẹ́gẹ́ bí ẹ tún ṣe sọ̀kalẹ̀ nínú ọ̀rọ̀ yìí, ìtumọ̀ ẹ̀ ni wípé bàbá wa ọba Dr. Moshood Ọlálékan Ìṣọ̀lá Balógun, ìyẹn Òkúmádé the second, bàbá wa, ìtumọ̀ ẹ̀ ni pé bàbá wa jẹ́ oníṣòwò pẹ̀lú wípé wọ́n kàwé. Ṣùgbọ́n ní ìsìn báyìí, ìlú Ìbàdàn, ká tún máa retí ìgbà ọ̀tun míì nu, torí pé kí ni ìmọ́lẹ̀ ọ̀tun ni ló tún ti yọ nípasẹ̀ ti bàbá wa ọba yìí. Kí ni kí a máa retí nínú ìṣèjọba tuntun bàbá wa ọba yìí? Ẹ ṣeun.
Èyí ò mú kó ti Alukuran tí Ọlọ́run sọ ní Muhammad gan nípa pé jaa alhaku wasaka albatil. Bàbá yìí, tábà ò tán jọta tí ń jẹ baálẹ̀ tó kó tá a kó lórúkọ baálẹ̀ tàbí ọ̀sẹ̀ Olúbàdàn, Olúbàdàn alẹ́ sinú ní àkọ́kọ́ Olúbàdàn. A lè rí bí a bá rọ́mọ̀wé, ẹnìkan ò tí ì kàwé tó tó di Olúbàdàn. Tá a bá rí ọ̀mọ̀wé o, to be a doctor, to be a senator, ẹnìkan ò tí ì kàwé tó dìsí yìí nínú àwọn olóyè ìlú Ìbàdàn tẹnukọ́, ẹnìkan ò tí ì tayọ. Èkejì tí wọ́n fẹ́ kó yẹ ká lóko pé àwọn àlìwò yìí làwọn kọ́kọ́ lo age of 44 years mọ́gàjí to become láti làákọ́ elect a smallest the tálẹ́ pé ẹn tí ọjọ́ ẹ̀ kéré jù. Tẹ́ bá wọn ní ìsinmi àwọn lọ́balọ́ba, àṣà wa ni wọ́n kọ́ láti máa fi ọmọ èké rólé. Àní òlọ́kọ̀ rò bẹ́ẹ̀ tá a fi mú bàbá wa tó dọ̀bà yìí ń jọ́nà lọ, òun lọ́kọ́ fi ọmọ èké débẹ̀. Ọmọ tó fi kókó Ìbàdàn ọmọ dúpẹ́ tọmọ yẹ pé ní ìsinyìí ìmọ̀lẹ̀ ti dé o. A whole senator, a whole doctor rẹ̀ méjì ní ọ̀nà mẹ́ta ló ti gba doctor, ló ti gba kínní, ló ti gba degree, not only on political science alone, ọ̀nà mẹ́ta ló ti gbà á. So right ẹ̀ àti experience ẹ̀ àti àwọn ìrírí ẹ̀ yóò yẹ kí Ìbàdàn ò ní ìgbà ọ̀tun. Ìgbà ọ̀tun dé bábàdàn. Níta bá tọ́ ni pé Ọlọ́run lọ́jọ́ òní kó bá lékún àlàáfíà rẹ̀, kó sì bá lékún ayọ̀ rẹ̀, kó sì bá fún ní ọpọlọ ẹ̀ tó jí pépé yẹn kó lè rí lò, kó lọ́n dàkún ọjọ́ kọ́mọ yẹn ní ibùtì.
Ní báyìí, ẹ jọ̀ọ́ bá mi ṣe àdúrà. Àdúrà yẹn kó bẹ̀rẹ̀ láti orí gbogbo ọmọ ilẹ̀ Ìbàdàn àti ọmọ Ọ̀yọ́ State àti gbogbo ọmọ Nàìjíríà lápapọ̀ káàkiri àgbáńlá ayé, torí bá a ṣe ń wò yìí, àwọn tí wọ́n wò wá ń Ìbàdàn wò wá, Àwọn tí wọ́n wò wá káàkiri orílẹ̀-èdè Nàìjíríà ń wò wá, àwọn tí wọ́n wò wá káàkiri àgbáyé ń wò wá. Ẹ bá ní ṣe àdúrà fún wọn, àti wípé ẹ bá ní ṣe àdúrà fún wọn kí ẹ̀mí bàbá wọn gùn, kárí wọn pẹ́, kí ìlú Ìbàdàn gbọ̀tún, kọ́yọ̀ State dára, kẹ̀sì tún bá ní rántí gómìnà wa, ìyẹn onímọ̀ ẹ̀rọ Olúwaṣèyí ọmọ Mákindé.
Ọlọ́run tí ó ní òní wàlẹ̀ hawalu wàlẹ̀ áhírù wàsọ́hírù wàlẹ̀ bátìn. Àsìkò àbáwá yìí pẹ̀lú ògùn Ọlọ́run, ẹni pé ìlú Ìbàdàn lọ́kàkọ́ 11 lórí ìlú Ìbàdàn 11 yẹn yóò rojú rọ́ọ̀yà ààyè. Gbogbo state lápapọ̀ tọ́jú ta three local government ẹ̀rọ fáwọn onídàgbàsókè tí wọ́n tó yàn yóò rojú yóò ráàyè. Àpẹẹrẹ pé Ọlọ́run fẹ́ ṣàánú wa, bàbá wa láàfin ó gbé adíẹ̀ kó nbí ọ wà ọyọ jùsù bàbá wa. Bẹ́ẹ̀ ni Olúwo, torí pé ìyẹn takuntakun ní olóyè Lékan Balógun yìí o, ìyẹn takun ìlú mọ̀ká ni o. Ìbàdàn àsìkò tí wọ́n yìí, Ìbàdàn ó tún ní ìgbà ọ̀tun ìdùnnú, àlàáfíà ọjọba, ìdùnnú ọjọba, ayọ̀bá ayọ̀ wọn pọ̀, ó sì lápapọ̀ ìdùnnú wọn pọ̀, ayọ̀ wọn pọ̀, àní dààmú, àní wàhálà, gbogbo ogun àjínigbé ọlọ́ọ̀kà kúrò, ogun dààmú ọlọ́ọ̀kà kúrò. Arápẹ́ rí pé ìlú Fẹ́mi lóyìn bàbá yìí níjọ́ tí Olúwaṣèyí tó ẹ̀ńdọ́ọ̀sì ẹ̀ ọ̀dàkùnjọ́ Olúwaṣèyí náà ọmọ Mákindé tó lọ́n bá tòjọba yìí, Ọlọ́run bá Ọlọ́run bá wà pẹ̀lú rẹ o. Mo fọ́ fẹ́ sábà fẹ́ Ọlọ́run o. Àwọn ọ̀sẹ̀ bá wà yìí, Ọlọ́run jẹ́ ogun mọ́jà ni wọ́n dàrú o. Tí gómìnà bá ń ṣe tiẹ̀ lọ́tọ̀ tí a ṣe lọ́tọ̀, ìdààmú ààrẹ tí ìdààmú kéde ni wọ́n pọ̀ láàrin Ṣèyí Mákindé àti sẹ́ni lọ́kọ̀ọ̀kan Kọ́lá Balógun tọ́jú ọmọ ọmú kan náà fún bàbá Olúbàdàn. Ọlọ́dàkùnjọ ọlọ́mọdé ọ̀dàrú, ọlọ́mọdé ọ̀bàjẹ́ o. Nàìjíríà lápapọ̀, Ọlọ́run jẹ́ ọ̀dàrú. Bí ẹ ṣe ń wà púrúfù wọn tán ní odidi President of Nigeria Buhari, Senator Buhari gan kí bàbá wọ́n kú oríire. Bàbá Ọbásanjọ́ ọwọ́ bàbá ọwọ́ bàbá níbi àpẹẹrẹ rẹ̀, ọmọ ọmọkọ àtọ̀lẹ̀ ńbẹ ọlọ́wọ́ lẹ́yìn náà. Nàìjíríà lápapọ̀, kọ́lọ́n bá tún Nàìjíríà ṣe, kọ́lọ́n bá tún Nàìjíríà tò, gbogbo orú ìtumọ̀ Nàìjíríà kọ́lọ́n adé lásìkò pé àgùntàn wà yìí ní àsìkò sábàánù ọdún 7 lónìí, àsìkò tó lọ́mọ tún àlámọ̀dé àtòrè Nàìjíríà, kọ́lọ́n bá tún tò, all state kọ́lọ́n tún tò, Ìbàdàn kọ́lọ́n tún tò. Ẹ̀yin náà tí ẹ̀ ń ṣe agbóhùn sáfẹ́fẹ́ yìí, ẹ̀ ń lọ ẹ̀ ń bọ̀, Ọlọ́run tún ayé kálukú náà tò. Èmi náà kọ́tẹ́ tẹ́ olú Ìbàdàn, gbogbo ẹbí wa pátá, kọ́lọ́n tún ayé wa tò. Ẹ̀ kọ́ sọ pé igun 21 làlẹ́ ìwọ yìí, Ọlọ́run dákunjọ́, igun 21 náà ọlọ́mọdé àṣà ara àárín wa. Gbogbo wa ká máa dàgbà, ká máa dògbó, ká fọ́ pé wú ká fọ́ ìkìjọ́bì ọ̀là mọ́ ṣàkàlà lákùúwàtà ìlàbílà, mọ́ ṣàkàlà lákùúwàtà ìlàbílà, mọ́ ṣàkàlà lákùúwàtà ìlàbílà.
Ẹ jọ̀ọ́ bàbá wa, kí ni orúkọ yín ní ẹ̀kan sí fún gbogbo àwọn tó wò wá láti lè mọ̀ yín?
Èmi ni Imam Malam yẹn. Nígbà tá a dẹ́gbẹ̀rẹ̀ ní 83, agbẹ́gbẹ̀rẹ̀ ní ẹgbẹ́ yompan níta lóun tí wà ní alias àní Malam, ṣùgbọ́n lónìí Imam láti ibi àlè òní mi. Èmi ni Imam, èmi náà tó wá ní Grand Imam High Court of Justice ní tìlú Ìbàdàn lónìí. Èmi ọ̀dá Muslim community lẹ́ǹbẹ̀. Nígbà tí mo kúrò ńbẹ̀, mo wá sọ mi di Grand Imam of High Court of Justice, Imam Malam Sadiq Babatunde Bello.
Ẹ ṣé gan ni wa, a máa rí yín bá o. Ẹ ṣeun. Ẹ̀yin yẹn wa, ẹ mọ̀ bá a ká. Ẹ̀yin yẹn wa, ẹ kú àtàárọ̀. Gẹ́gẹ́ bí a ti sọ síwájú, ilé bàbá wa Àlí Okùnmádé náà la wà, ìyẹn ní Àlí Ìwò ní ìlú Ìbàdàn. Àlí Ìwò yìí ó wà ní ìsàlẹ̀ Agodi, ìyẹn ní ìsàlẹ̀ Ìdí Ògùngùn. Ó wà láàrin Agodi pẹ̀lú Òjé. Tá a bá ń bọ̀ látòjé ká tó dé Agodi la máa rí ilé bàbá wa Àlí Òkùnmádé ní apá ọ̀tún. Àtà náà ni a wá torí wọn wá síbí báyìí lónìí. Òun náà ni torí bàbá wa, ọba wa tuntun. Ọba wa wo ni Ọba Ìṣọ̀lá? Ọba wa wo ni Ọba Mahood Ọlálékan Ìṣọ̀lá Balógun Àlẹ́ Òkùnmádé ẹlẹ́ẹ̀kejì? Ẹ̀yin bàbá wa, ẹ jọ̀ọ́, kí ni orúkọ yín ní ẹ̀kúnrẹ́rẹ́ fún àwọn èèyàn wa tó ń wò wá jákèjádò àgbáńlá ayé láti mọ̀ yín?
Èmi ni Honourable Anofi Adio Ayédùn JP, former chairman Ìbàdàn North.
Ẹ ṣeun bàbá wa. Ẹ jọ̀ọ́ bàbá wa, ẹ jọ̀ọ́, kí ni orúkọ yín fún àwọn èèyàn wa tó ń wò wá láti jákèjádò àgbáńlá ayé láti mọ̀ yín?
Èmi ni Mr. Taiwo Sulaiman Adébáyọ̀ Ayuba.
Ẹ ṣeun gan ni bàbá wa. Ẹ jọ̀ọ́, a mọ̀ pé pọ̀pọ̀ ṣìṣì tó ń lọ nísìn, ìgbàdé ti bàbá wa Ọba Mahood Ọlálékan Balógun ìlú kan tí ó máa wáyé ní ọ̀la. Ẹ jọ̀ọ́, irú èèyàn wo gangan ni bàbá wa Mahood Ọlálékan Balógun bẹ́ẹ̀ ṣe mọ̀ wọ́n?
Adúpẹ́ ọ̀dọ̀ Ọlọ́run, adúpẹ́ Ọlọ́run. Mahood Ọlálékan Ìṣọ̀lá Balógun, wọ́n bí ní October 18, 1945, tó wá jẹ́ pé ọdún keje tí a jẹ Olúbàdàn ní ó pọ́dún ọmọ ọdún 7, 1955 tí a jẹ Olúbàdàn. Ọpẹ́ ní fọlọ́run wípé ó wá tún bẹ pẹ̀lú akitiyan pé ó ṣe òṣèlú, ó dẹ̀ jẹ́ ẹni tó fẹ́ràn mẹ̀kúnnù. Ó fẹ́ràn wípé ah, òun náà wà ní ìṣòro, wàhálà ní fún un lórí pé kúrò ní tuntun. Ìyẹn lé wa jẹ́ pé aráalé ará oko wọ́n gbà tọwọ́ tẹsẹ̀ pé kó ṣáájú ẹnìkan tó ju pé èèyàn lọ ni kó tó di pé ó débi ó dé dúró yìí. Kó ló aláàánú jùlọ tó fún ní tẹ̀síwájú yìí, kó afúnlẹ́mì kúkú àtàlàfíà ara láti gba adé láti lò pẹ́. Èròǹgbà Àlí Ìwó ni pé kí Ìbàdàn ó túbà kó túṣẹ, kí iléeṣẹ́ ọ̀pọ̀ Ìbàdàn, kí lọ síwájú ọba wọ ọmọ ilẹ̀ Yorùbá. Èròǹgbà rẹ̀ kó mọ̀ sí akitiyan ìjà ní ìjà lọ́rùn pàápàá lórílẹ̀‐èdè ní Ọ̀yọ́ State. Olú aláàlú kó bá lè ṣe bẹ́ẹ̀ fún un. Ẹlẹ́ẹ̀kejì ni yí pé bí wọ́n bá ṣe bí ni yóò ṣe máa hùwà. Now, a ṣẹ̀ láti south of Sokoto láti ṣẹ̀. Jagunjagun ní Àlí, ló fi jẹ́ pé ọ̀nà méje ni a ti jẹ́ ọmọ ọba. A jẹ́ ní Ọ̀fà, a jẹ́ ní Ògbómọ̀ṣọ́, a jẹ́ ní Ajagàṣẹ̀, a jẹ́ ní Lágbà tó jẹ́ Ńbàdàn. Ó gbé balógun wá láti Ìwó ní ìlú ìyá nìwó, ìlú bàbá ní Ògbómọ̀ṣọ́, ló fi jẹ́ okùn rọ̀màdé. Irú bàbá tó gbèsè l'Ógbómọ̀ṣọ́ ní ìsìn láì tí a nu l'Ógbómọ̀ṣọ́, ló fi jẹ́ pé gbogbo Ògbómọ̀ṣọ́ parapọ̀, inú wọn dùn sí yí pé ọmọ wa tún di ọba ní Ìbàdàn. So ọba tí a jẹ́ pé bó ṣe jẹ́ pé ó kọ́ ẹbí mọ́ra, gbogbo wọn tá a dákọ̀, ìlú tá a dákọ̀ ní máa dé ń gbòfin ṣòṣèlú, tó sì ń kẹ́ pé lẹ́mẹ̀ọ́ tó sì ṣe ẹ̀tọ́ rẹ̀. Eléyìí jẹ́ kí wọ́n gbà tọwọ́ tẹsẹ̀ ipò kọjá aṣáájú láti 1986 lẹ́yìn ní Mágàjì.
Ẹ ṣeun bàbá wa. Lára ọ̀rọ̀ tí ẹ sọ kalẹ̀ yìí, ìtumọ̀ ẹ̀ ni wípé tí bàbá wa ò bá fẹ́ ìjọba nìbàdàn, ààyè tún wà fún wọn láti jọba ní Ògbómọ̀ṣọ́, láti jọba ní Ìwó, láti jọba ní Agaga, káàkiri. Ṣé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni. Ṣé ẹ rí ti Ìwó tẹ́ ẹ dákọ̀, ìyá tó bí Abímbọ́lá àti Láòyè Lámúyẹ, ìyá níṣẹ́ tó bí ẹ ló bí ìyá bàbá Àlí tó wá látò Ògbómọ̀ṣọ́. Ìgbà tó máa ń kú nílé ọkọ tí yẹ lọ l'Ógbómọ̀ṣọ́, máa lọ ilé ìyàwó rẹ̀ ńgbòde wò lọ́mọ dúró níta fi ń jẹ́ Àlí Ìwó nù. Ṣùgbọ́n ní akitiyan rẹ̀ ní ìlú, nígbà tí ọba àgbà náà rẹ́ Ìwó jẹ ní Àlí kọ̀ ọkọ̀ ìwọ̀sí ọkọ̀ ìrẹ́jẹ, ìlú wa dá sí mẹ́ta mẹ́ta wà lọ́dọ̀ Àlí. Wọ́n bá kò burú, Àlí Balógun ni ọ́, ilé Balógun lọ́wọ́ bá wọn jagun Ìbàdàn ní ayé Ògúnmọ́lá. Eléyìí ló mọ̀ á jẹ́ pé látọ̀ ló ti gbé Balógun wá kó tó di pé wọ́n jẹ Balógun 1948.
Ìyẹn ni pé láti ìlú Ìwó ló ti gbé Balógun wá.
Láti ìlú Ìwó ló ti gbé Balógun wá, kì í ṣe pé Ìbàdàn ló ti jẹ Balógun. Balógun ẹlẹ́ẹ̀kejì ló jẹ 1948.
Ní ìlú Ìbàdàn.
Nílùú Ìbàdàn, ọba Abẹ́múnù tó kú 1952, òun ló jẹ Balógun Ìbàdàn. Bó ti bá àrùn ti jẹ́nu.
Ẹ ṣeun bàbá wa, ẹ ṣeun. Ẹ jọ̀ọ́, kí ni à ń retí nínú ìjọba tuntun bàbá wa Mahood Ọlálékan Balógun? Gẹ́gẹ́ bí àìṣe sọ wípé wọ́n kàwé gan, wọ́n sì gboyè, bẹ́ẹ̀ sì ni ẹni tó bá kàwé tó bá gboyè, ìṣèjọba rẹ̀ gbọ́dọ̀ ní ìyàtọ̀.
Ìpinnu tilé tó kó ọmọ Àlí Ìwó ó ní yí pé àwọn kan tí ń gbowó bọ̀ látòkèèrè wọn ò lè ṣàdédé wọlé báyìí báwọn ó joyè. Àwọn mọ́gàjì tó ti tò láti bí 100 ọdún sẹ́yìn, a ní ọmọ àbọ̀ síwájú, Balógun láì ọ̀tún láì ẹ̀yà tó bá lóun ó joyè kó lọ tún lé wọn ṣe kó bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. A kan gba 1 million, gba 500 million lọ́wọ́ ààyè, yóò dẹ̀ di mọ́jagun, yóò sì já róró lé àwọn tí wọ́n jẹ́ mọ́gàjì tipẹ́tipẹ́. Gbogbo ilé Àlí Ìwó faramọ́.
Bàbá wa, àní kí ni tí àfojúsùn wa láti ọ̀dọ̀ bàbá wa Ọba Mahood Ọlálékan Ìṣọ̀lá Balógun?
Ìfura ìfúnta rí ni pé láti bí ọdún 15 sẹ́yìn, wọn ò wá dáṣẹ́ lẹ̀ n'Ìbàdàn. Eléyìí kó ìrẹ̀wẹ̀sì ọkàn bá àwọn tí ó kàwé nínú former head of service Àrẹ̀mú Pastor Kọ́lá, retired principal Àjàó, Títí Tairu tó wà ní governor's office ní bí ẹ̀sìn pọ̀ lọ́nu. 15 PS la ní lẹ́lì ìwò yìí, ṣùgbọ́n tí wọ́n ti retire, tí retire bẹ́ẹ̀ o, ṣùgbọ́n tá a wí ń bẹ̀ ní pé kí ló lè mú lọ síwájú bá Ìbàdàn, àfikún wọn máa dá sẹ́lẹ̀ ní òfin ní ṣe jàgídíjàgan ọmọ wẹrẹ tí ń jà ní ìjà lọ́tún mọ́ ń wọn bá rí sẹ́sẹ̀ ń tó gbé dání nù. Ó ní gbogbo ẹni tí ìpinnu àwọn ọmọ tí ó dúró ti Olúbàdàn, gbogbo ẹni tí wọ́n fẹ́ dá sẹ́yìn lókè yẹn sọ pé wọ́n ń jà ń bàdàn, wọ́n ń para wọn bàdàn, kò ní wáyé mọ́. Èrò wa nù.
Ẹ ṣeun gan ni bàbá wa, a dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ jọ̀ọ́, kí ni orúkọ yín lẹ́ẹ̀kan sí fáwọn èèyàn wa?
Èmi tí mo sọ̀rọ̀ ni Honourable Anofos Adio Ayédùn, former chairman Ìbàdàn North JP. Mo tẹ̀ tún jẹ́ alága Muslim community, 87 mọ́sálásí mosque ní bẹ̀rẹ̀ mi. So olú eléyìí kó dákun kó jẹ́ kí ẹ̀mí gúngún àtàlàfíà ara kó yọ̀ǹda fún un. A sì dúpẹ́ lọ́wọ́ olóyè Ìbàdàn àtọmọ Ìbàdàn tí wọ́n support ilé yìí lórí pé ká dórí oyè. Adúpẹ́ lọ́wọ́ mẹ́kẹ́, adúpẹ́ lọ́wọ́ àgbà, adúpẹ́ olówó, adúpẹ́ lọ́wọ́ àwọn ọlọ́jà, adúpẹ́ lọ́wọ́ aráàlú pápátá tí wọ́n support ilé wa kárí kìíní ìjẹ́.
Ẹ ṣeun bàbá wa. Ẹ jọ̀ọ́, kí ni orúkọ yín lẹ́ẹ̀kan sí? Gẹ́gẹ́ bá a ti mọ̀ yìí pé ẹ ti sọ fún àwọn tó ń wò wá tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ tó bá ní rán wọn létí.
Orúkọ mi ni Mr. Sulaiman Taiwo Adébáyọ̀ Ayuba.
Ẹ jọ̀ọ́, báwo lẹ fi jẹ́ sí bàbá wa ọba tuntun yìí?
Àbúrò ni mo jẹ́ sí.
Ẹ jọ̀ọ́, kí ni tẹ́ lè sọ nípa wọn ní ìṣẹ́jú kan ṣókí?
Bàbá náà dá.
Ẹni sùn nípa ìwà wọn, bóyá ẹni tó kó èèyàn mọ́ra ni o, bóyá ẹni tó máa ń ranjú mọ́yàn ni o, bóyá ẹni tó máa ń tààyàn nù ni o, bóyá ẹni tí ò lákòyàwó ni o, bóyá ẹni tí kò kì í fẹ́ kí ọmọnìkejì ó ga ni o.
Ẹ ṣé kábíyèsí Olódùmarè, bàbá náà dáa púpọ̀. Láti kékeré tí gbogbo wa ti ń tẹ̀lé lẹ́yìn, ó jẹ́ ẹni tó kó ọmọ èké àtàgbà mára púpọ̀ jù. Oníwà pẹ̀lẹ́ sì ni, ó sì lóye lórí púpọ̀. Èèyàn dáadáa ni, èèyàn dáadáa tó kó wa mára ni. Torí pé èmi àbúrò rẹ̀ mo ti ń tẹ̀lé lẹ́yìn bọ̀ ọjọ́ pẹ́ díẹ̀ láti àsìkò olóṣèlú, torí ó ṣòṣèlú rí dáadáa. Léyìí tí mo sì tẹ̀lé lẹ́yìn dáadáa gan ló jẹ́ kí n mọ̀ ṣe sí ẹ̀ púpọ̀. Tá a tún jọ àjọmọ́ bàbá, ó jẹ́ ẹni tó ní tẹríba tó lọ́n sì fún ní làákàyè púpọ̀.
Ẹ ṣé gan ni. Ẹ sọ fún wa pé àbúrò wọn lẹ jẹ́, ẹ sì tẹ̀lé wọn dáadáa. Ṣé bàbá wa ṣàbíamọ àbí báwo ni?
Allahu Akbar, ó ṣe abiyamọ púpọ̀. Ọlọ́run fi ọmọ dáadáa jíǹkí ẹ̀ púpọ̀ pẹ̀lú àwọn obìnrin.
Bí ìyàwó bí olórí mélòó ni bàbá wa máa ní?
Tọ́ nípa ẹ̀yìn mi lè ṣàlàyé, ó tó bíi 5 sí 6.
Ẹ ṣeun gan ni. Ìtumọ̀ ẹ̀ ni pé bàbá wa ṣe abiyamọ púpọ̀ púpọ̀. Ẹ ṣeun. Kí ni n tí ẹ lérò pé ẹ lè sọ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ìṣítí tàbí ọ̀rọ̀ ìyànjú fún gbogbo ọmọ Àlíwò kákàkiri àgbáyé àti ọmọ Ìbàdàn kákàkiri àgbáyé láti wá ṣe ní àsìkò tí bàbá wa yìí tí wọ́n wùwà kákàkiri ayé?
Ẹ ṣe, ẹnìkejì sọ̀rọ̀ tán iná làwọn tó já síwájú mi, ara ọ̀rọ̀ yẹn ni wọ́n ti sọ sẹ́yìn sẹ́yìn tí wọ́n sọ kù. Ntẹ́mi náà ń rọ gbogbo àwọn ọmọ sí ni pé kí wọ́n máa tí wọ́n wà lókèrè kí wọ́n máa wá sí Ìbàdàn lọ́yọ̀ọ́ State láti wá dáṣẹ́ sílẹ̀. So yóò jẹ́ kí àwọn ọmọ wa sìn gbogbo tí wọ́n kàwé tí wọ́n ríṣẹ́ ṣe, á jẹ́ kí gbogbo wọn ríṣẹ́ ṣe. Ọlọ́run ó dẹ̀ ràn gbogbo wọn lọ lásìkò tí bàbá wa yìí.
Ẹ jọ̀ọ́, ìjẹ́ rántí àsìkò kan tẹ́ ẹ lò pẹ̀lú bàbá wa tó jẹ́ pé ó pa yín lẹ́rìn wípé à torí bàbá ẹ̀ torí ẹnìkan sọ́njò ni ó ní bàbá yìí kò sígbà tó lè lọ́dọ̀ rẹ̀, ìyẹn bàbá wo Olúbàdàn, àsìkò pé kò sí ìgbà kankan tó lè máa fajúro, gbogbo ìgbà ẹ̀rín sáà ni. Ǹjẹ́ ẹsẹ̀ lè rán wa létí àsìkò kan tí bàbá wa fi pa yín lẹ́rìn?
Ó pa mí lẹ́rìn láì máyé ìgbà, àti pé ọdún kan wà tí à ń ṣe ayẹyẹ lálẹ́ ìwé yìí nínú gbọ̀ngàn wa yìí. So àwa máa jójó wa tá a máa jó lálẹ́ ìwé wò ń parí wò ń parí, àti kánú àwọn ìyàwó rẹ̀ oníyẹn ń taṣọ ní gbági, wọ́n ń pè ní ìyá àjẹ̀bú. Àsìkò yẹn wá ní ìyá yẹn náà ń jó, bó sì yẹn sì jó báyìí, kíni kúpà tó fi sọ́wọ́ tó fi sọ́rùn ó dànù, àti nígbà àti ẹ̀gbà ọwọ́ gbà náà. Ah, ó wá bà ìyá yẹn nínú jẹ́ púpọ̀ jù. So onídùnnú sí lọ Olódùmarè. So ìyá yẹn wá inú ẹ̀ bàjẹ́, ó ní láti máa ṣe gbàgbàgbà sí Olúbàdàn wa tòní yìí nígbà náà.
So èmi kan wà ń bọ̀, lèmi bá rí kinní, gbogbo kinní yẹn nínú kọ́tà, mo bá rí, bá kó fún, mo bá sọ fún mi máa kí ló ń wá obìnrin àwọn olóhùn wá nǹkan báyìí, òun wá nǹkan báyìí, ah, tó tún fẹ́ dìjà láàrin òun àti Olúbàdàn yìí òní yìí. Mo wá sọ pé mo sì rí nǹkan báyìí o. Ìyá yẹn ò gbà mí sí, ó rò pé rẹ̀ mọ̀ ń pa. Mo ní mo rí nǹkan báyìí, wọ́n tí n bá sì rí nǹkan báyìí, òun ó bùn mí ní nǹkan báyìí. Ah, mo tí n bá sì ti ń kó fún ojú ẹsẹ̀ lọ́wọ́ máa fún mi. Ó ní ẹni tọ́jọ́ kọ òun tọ́jọ́ Olúbàdàn tòní yìí tọ́jọ́ gbọ́n mi, ó lóun ó tún fún mi ní nǹkan. Ah, mo bá lọ kó kinní yẹn wá. Ńgbà mo kó kinní wá lódò tọ́, inú ẹ̀ bá dùn bó ṣe lọ kó kinní hàn Olúbàdàn tòní tó jẹ́ ọkọ rẹ̀ nu. Lọ́ba ní ta lórí, ó ní ta lórí ni. À, ìjà tí wọ́n ń jà àti tínú bí wọ́n ṣe parí ìjà nu, inú ẹ̀ wá dùn, inú bàbá náà wá dùn sí mi. Ó pa mí lẹ́rìn ayọ̀ lọ́nà torí ó fún mi lówó tó tówó lásìkò gbà nítorí ríngì tí mo rí etí mi ò tiẹ̀ sì ká sí. So ó jẹ́ nǹkan kan tí mo kọ́ rí nǹkan kan.
Olúwa ṣeun. Gẹ́gẹ́ bá a ṣe mọ̀ pé gbogbo ilé ló máa ń ní oríkì, ẹ jọ̀ọ́, ẹ bá ní kí oríkì ilé bàbá wa Òkùnmádé.
Ah, bàbá Òkùnmádé, ọba Mashood Ọlálékan Balógun, ó ní ọmọ tọrọ ọbẹ̀ tọrọ abẹ́, ọmọ alápọ̀, ọmọ Ọládùnjoyè, ọmọ ajógéró akadẹ́ńsọ, ọmọ òkìlèkìlé, ó sojú oní nǹkan kìílé. Ọmọ erin káwọ́ ọjà lérí, ọmọ amábẹ́ni lórí sọnù, ọmọ agada tí ń bẹ́ wọn lórí mábẹ́ni lórí sọnù, wòǹpárì kan ò sí, ẹni tó ju ni lọ ní rẹ́ni jẹ, wòǹpárì kan ò.
Ẹ ṣeun. Ó dàbí pé bàbá wa ní àfikún.
Sẹ́rẹ́ àfikún nù tí bàbá yẹn máa sọ jù ni pé márùn-ún ro, ẹ má ṣèwádìí ara yín, ìtú ẹbí ká ní kèké lọ́wọ́lọ́wọ́ sọ́jú ọgbà ní tí máa fi sọ̀rọ̀ gbogbo gbàrú márùn-ún ro mọ́pọ̀ gbẹ̀sán.
Èyí ò bàbá wa Olúbàdàn tòní.
Olúbàdàn ti sìn ló fi dàbẹ́ ni pé gbogbo ọ̀kan náà ni gbogbo ọmọ àlìwò wà ní òjà pín yẹlẹyẹlẹ. A ní ẹ má ràn ẹ má ṣe nǹkan ara yín, ẹ má ṣe wádìí ara yín, ẹ gbà bọ́lọ́run ti kọ́, bó bá ti rí ni ẹ ṣe máa ṣe, bó ti wà ó, ẹ jẹ́ ká máa lọ pẹ̀lú ìfẹ́.
Ẹ ṣe bàbá fún àfikún. Àwọn bàbá wa kan náà tún ti dé àárín wa lónìí. Àwọn ọ̀dà bẹ́ẹ̀ pé àwọn bàbá wa ẹni àgbà tí ó dàgbà jù ní inú ilé bàbá wa Àlí Òkùnmádé. Bàbá wa, ẹ ṣé gan ni. A gbọ́ pé ẹ̀yin ni àgbàlagbà tó dàgbà jù ní agboolé bàbá wa Àlí Òkùnmádé, ní ilé ibi tí wọ́n ti bí bàbá wa ọba Moshood Ọlálékan Ìṣọ̀lá Balógun, ọba Olúbàdàn jákèjádò tòní. Ẹ jọ̀ọ́, kí ni orúkọ yín ní ẹ̀kúnrẹ́rẹ́ fún àwọn tó ń wò wá kí wọ́n lè bá a mọ̀ yín?
Èmi ni Yẹ̀kínní Àkàngbé Bello, ọmọ ọmọ Bello ni o. Bàbá mi Alhaji Ibrahim Pópóọlá, bàbá rẹ̀ tó bí bàbá bàbá ẹ̀ tó bí Alhaji ní jẹ́ nínú ọkọ̀ mùsùlùmí tó jẹ́ pé sọ́ọ̀nì mú gẹ̀ ẹ́. So bó ṣe sá dèrò lágùn fáínálì ní pé tó wọ́n bá dàbí àwọn tó wẹ́ pé Alhaji wọn ó kú kó kó máa lọ lágùn mọ́wùlẹ̀ dúró tì mí mọ́ bí bàbá bàbá rẹ̀ bó ṣe wí fún ní lọ́dún náà nù.
Ẹ ṣeun. Ẹ jọ̀ọ́, àmì àṣẹ. Ẹ jọ̀ọ́, báwo ni ẹ ṣe jẹ́ sí bàbá wa Olúbàdàn tòní?
So generally number 4 ni mí. Ṣe rí bàbá tó jẹ́ ọ̀tún Olúbàdàn, bọ̀tẹ́ Ọlọ́run pé kó jẹ́ Olúbàdàn nígbà náà, bí yẹn ṣe kú o. So bàṣọ dùn Ibrahim Pópóọlá, so àwa ń pè ní bàkó bàkó bàkó, orúkọ tá a pè títí títí tọ́jú ọkùn fi dénú.
Àní báwo ni ẹ̀yin ṣe jẹ́ sí, ṣé àbúrò ẹ̀gbọ́n ni àbí bàbá lẹ̀yin ṣe jẹ́ sí Olúbàdàn wa tòní?
Bàbá ni mo jẹ́, mímọ́kùn bàbá ní gbogbo àlì ìwé lẹ́nìí. Èmi ni àgbàlagbà nínú wọn.
Ẹ̀yin ni olórí ilé lónìí.
Olórí ilé lónìí.
Ẹ ṣeun. Ẹ jọ̀ọ́, ǹjẹ́ ẹ lè sọ orúkọ bàbá tí bàbá wa Olúbàdàn tòní tara wọn jáde? Kí ni orúkọ wọn ní ẹ̀kúnrẹ́rẹ́?
Sanusi yẹn, Sanusi jójógbó sẹmẹ.
Bàbá wa Sanusi.
Yẹ jẹ́ nsọ jẹ́ sọ so bàbá ẹ̀rùn mu ṣe tẹ̀sán nígbà náà lọ́hùn. So bàbá tó bá bí ibẹ̀ ló fi ṣe ilé, torí wọ́n ń tajà tagba kínní kan, wọ́n ń ta kòkó, ta ìkọ́, ta nǹkan kan nígbà náà lọ́hùn o. So ibẹ̀ ló ń gbé jù. Ó ti fìbàdàn lẹ̀ pátápátá. Ẹ lè mọ̀ pé ọmọ Ọlọ́lá báyìí ni.
Ẹ ṣeun. Ṣé ìyá tí wọ́n tara wọn jáde ńkọ́?
Sàbìtìyù, so Abẹ́ni Sàbìtìyù Àdùnní.
Ẹ ṣeun bàbá wa. Ẹ jọ̀ọ́, kí ni tí ẹ mọ̀ nípa ìgbà èwe wọn tó ṣojú yín?
Ṣe rí ìgbà èwe rẹ̀, traveller ni mí, mo wà Maiduguri lọ́dún nígbà náà lọ 1951, so mi lè sọ much nípa story movement yẹn, ṣùgbọ́n iléèwé la fi sí. Ìwé tí a ń kà yẹn kò jẹ́ kí ara tẹ orúkọ mọ́ lára ju bó ti yẹ lọ nígbà náà.
Ẹ ṣeun. A gbọ́ pé bàbá wo Olúbàdàn tòní olóṣèlú ni wọ́n, a sì mọ̀ pé ẹ̀yin náà bá wọn ṣòṣèlú ńgbà náà. Báwo ni ètò òṣèlú wọn tó ṣojú yín, báwo lẹ sì lè sọ ní ṣókí?
Ṣe rí nígbà náà, is a very active boy nígbà yẹn, so ó kàwé, ìwé tó sì kà ńgbà náà ọ̀gá kì í ṣe ìwé kékeré o. So tíṣà ní í ṣe nígbà náà káàkiri káàkiri káàkiri, kò fara mọ́lẹ̀ ju bó ti yẹ lọ.
Ẹ ṣeun gan, ẹ ṣeun gan ni bàbá wa. Ẹ jọ̀ọ́, kí ni ẹ̀yin gangan tẹ́ ẹ jẹ́ olórí Àlíwò, kí ni ẹ̀yin gan fẹ́ láti inú ìṣèjọba tuntun, ìyẹn ọmọ yín tó débẹ̀ yìí? Torí mo mọ̀ pé ẹ ti máa dátọ́mì, ẹ ti máa dọ̀fùn tòlótòló wípé à tí kinní ti ń yí sọ̀tún tí ń yí sósì yìí, tó bẹ́ẹ̀ yí kan lé wa lálùú Ìwò, ìtawà náà fẹ́ fún Ìbàdàn rí, kí lẹ́yìn gan fẹ́ fún Ìbàdàn, kí gbogbo àwọn ọmọ Ìbàdàn jákèjádò àgbáńlá ayé kí wọ́n lè bá a rí, kí wọ́n lè bá a gbọ́.
Wọ́n ní yẹ wí tèmi, ọ̀rọ̀ ló ń bẹ lẹ́nu ẹ̀. Níta wí yìí tá a fẹ́ pé kó máa ṣe fún àwọn ìlú generally, ìrísẹ́sẹ́ is enlightening somebody pé kó jẹ́ káwọn máa máa ríṣẹ́ sí, so yóò wà happy fún wa pé kó jẹ́ pé kó fa àwọn ọmọ kéékèèké yẹn mọ́ra, kó bá ní employ wọn síbi káàkiri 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 káàkiri, inshallah yóò sì ṣe bẹ́ẹ̀.
Ẹ ṣé gan ni bàbá wa, adúpẹ́. Ọlọ́run jà máa rí yín bá. Eléyìí tó kù tẹ́ bá lò láyé ẹ̀ nílò inú ìnira. Ọlọ́run tó bá jẹ́ kí ọjọ́ yóò dalẹ̀ lágbára Ọlọ́run. Bàbá wa lo 30 ọdún, bàbá wa lo 50 ọdún nínú ọlá, àlàáfíà. Eku ọmọ kébé eku, ẹyẹ ọmọ kébé ẹyẹ, ọmọ èèyàn ọmọ fọ̀n bí ènìyàn. Ẹ jọ̀wọ́, kí ni orúkọ yín ní ẹ̀kan sí, bàbá wa?
Èmi ni Yẹ̀kínní Àkàngbé Bello Ìgò Káàkọ̀, Alhaji Káàkọ̀ ni wọ́n ń pè mí, ṣùgbọ́n Aláàjì náà ni mí lóòótọ́. 1925 ni mo lọ Mẹ́kà, so 27, 28, 29, 30, 31, 32, 8 years rẹ̀ nìyí tí mo ṣẹ̀ ti Mẹ́kà dé.
Ẹ ṣé gan ni bàbá wa, Ọlọ́run jẹ́ pẹ́ fún wa. Ẹ ṣé o, ẹ̀yin yẹn wa. Ẹ jọ̀ọ́ bọ́dà wa, ẹ jọ̀ọ́ arákùnrin wa, kí ni orúkọ yín ní ẹ̀kúnrẹ́rẹ́?
Orúkọ mi ni Kabiru Balógun.
Ẹ jọ̀ọ́, báwo ni ẹ̀yin ṣe jẹ́ ní agboolé bàbá wa Àlí Òkùnmádé tí gbogbo ayé ń pè ní Àlí Òwò?
Ọmọ ọmọ ni mo jẹ́ ní Àlíòwò, ọmọ ọ̀tún Àmìdá ní ká ọkọ̀.
Bá a rẹ̀ ṣe ń rí yìnyín, a rí pé lára àwọn ọ̀dọ́ lẹ́wà, torí a rí tí wọ́n ń pè ní lọ́tùn, tí wọ́n ń pè ní lọ́sì. Ẹ jọ̀ọ́, báwo ni ìsopọ̀ ṣe àṣepọ̀ ṣe wà láàrin ẹ̀yin ọ̀dọ́ sí láti wá mú pẹ̀lú bàbá wa Olúbàdàn tuntun tòní?
Àjọṣepọ̀ tó dánmọ́ ló wà láàrin àwa ọ̀dọ́ pẹ̀lú bàbá.
Ẹ ṣeun. Nígbà tá a mọ̀ pé àjọṣepọ̀ tó dánmọ́rán ló wà láàrin ẹ̀yin àti bàbá, tá a bá wo bàbá náà, a rí pé bàbá náà wọ́n sọ fún wa pé bàbá wa kàwé dáadáa, wọ́n sì gboyè dáadáa káàkiri àgbáyé. Ẹ jọ̀ọ́, kí ni àfojúsùn yín tí ẹ̀ ń retí láti inú ìjọba tuntun bàbá wa Olúbàdàn tòní, bá a ṣe rí pé wọ́n kàwé, wọ́n sì jẹ́ Olúbàdàn tó fẹ́ kàwé jù?
Bẹ́ẹ̀ ni nǹkan tẹ́ sọ, ọ̀mọ̀wé ni wọ́n, ọ̀jọ̀gbọ́n dẹ̀ tún ni wọ́n pẹ̀lú, but àwa náà ń bá wọn bẹ lọ́hùn kọ́lọ̀ fún wọn ní àlàáfíà tó péye láti a mọ̀ pé wọ́n á ṣe nǹkan tó dáa fáwọn ọ̀dọ́ pẹ̀lú gbogbo ìlú lásìkò tiwọn, ìlú àrójú àtúbà àtúnṣe.
Kí ni ètò tí ẹ̀yin ọ̀dọ́ ń ṣe láti má dá ṣe mọ̀ pé wọ́n ní ẹnìkan ní dàlúlẹ̀, gbogbo ayé máa ń pawọ́pọ̀ láti tòlú ni? Kí ni ètò tí ẹ̀yin ọ̀dọ́ náà ń ṣe láti má dá bàbá wa dá ètò àti ṣe ìlú Ìbàdàn àti agbègbè rẹ̀?
Ẹ ṣe gan. Àwọn ọ̀dọ́ a ní committee tá à ń ṣe, so a ní ẹgbẹ́ tá à ń ṣe, so ibẹ̀ láti máa ń organize everything tá a bá fẹ́ ṣe, so bàbá wà in form of it, so a ní society.
Society yẹn, ẹ̀ ń sọ fún wa wípé ẹ ti link up pẹ̀lú bàbá, bàbá náà sì ti mọ gbogbo tẹ́ ẹ gbé dání. Lágbára Ọlọ́run, Ọlọ́run bá wa ṣe.
Àmín. Orúkọ organisation yẹn ní APM.
Ẹ bá ní làjá.
Ah, mi ì mọ̀.
Ẹ ṣeun, Ọlọ́run wà pẹ̀lú wa. Ẹ jọ, kí ni ọ̀rọ̀ ìyànjú láti sọ fún àwọn ẹgbẹ́ ọ̀dọ́ ẹgbẹ́ yìí tí wọ́n ń wò yín nílùú òkèèrè àti káàkiri Nàìjíríà?
Ìfọwọ́sowọ́pọ̀ náà la need. Ọlọ́run á dẹ̀ fún gbogbo wa ṣe. So bá a ṣe ń fẹ́ kó rí bẹ́ẹ̀ náà ló ṣe máa rí lágbára Ọlọ́run. So gbogbo nǹkan tá à ń fẹ́ ní rọrùn tí ń ṣe dáadáa, Ọlọ́run fún bàbá láti ṣe fún wa.
Ẹ jọ, kí ni orúkọ yín ní ẹ̀kan sí?
Kabir Balógun.
Ẹ ṣe gan ni, brother wa. Ẹ̀yin olùgbọ́ wa àti olùwò wa ní ilé, ẹ ṣé, ẹ kú ìtẹ̀lé wa láti àárọ̀. A sì tún tẹ̀síwájú ni. A tún wà pẹ̀lú ìkan nínú àwọn èèyàn wa. Wọ́n á dárúkọ wọn bí wọ́n ṣe jẹ́ ìkan gbòógì láti igun àkọ́kọ́ nínú àwọn ọmọ bàbá wa Àlí Òkùnmádé, ọmọ ọ̀tọ́rọ̀ ọbẹ̀ tọrọ abẹ́ bọ́ọ̀bà lọ́bẹ̀ kò má bẹ́ wá fún mi, tí wọ́n wá láti ìlú Ògbómọ̀ṣọ́, tí wọ́n dé ìlú Ìwó kí wọ́n tó wá jọba ní ìlú Ìbàdàn. Ìkan nínú ọmọ wọn náà látún dúró tì yìí. Wọ́n sọ nípa wọn, wọ́n tún wá sọ nípa inú ibi tá a wà yìí, bó ṣe jẹ́ ibi pàtàkì nínú agboolé wọn ní ilé Àlí Ìwó ńbàdàn. Ẹ̀gbọ́n wa, kí ni orúkọ yín fún gbogbo àwọn tó ń wò wá jákèjádò àgbáyé?
Orúkọ mi ni Muniru Adékúnlé Balógun.
Báwo ni ẹ̀yin ṣe jẹ́ nínú ilé bàbá wa Àlí Òkùnmádé tí gbogbo ayé pè ní Àlí Ìwó ńbàdàn?
Mo jẹ́ àkọ́bí fún Àlí Ìwó ní igun Mọ́gàjí àgbà.
Ẹ ṣeun. Ẹ jọ̀ọ́, báwo ni ètò ilé Àlí Ìwó gangan nípa láti máa yànyàn sínú mọ́gàjí? Torí pé kí ni, kì í ṣe pé mọ́gàjí wọ́n ní bí ètò oyè Ìbàdàn ṣe rí náà ni oyè mọ́gàjí náà nínú agboolé gbọ́dọ̀ ṣe rí. Báwo ni ètò mọ́gàjí ṣe rí ní inú ilé Àlí Ìwó, nílé bàbá wa Àlí Òkùnmádé?
Bí a ṣe ń wo Àlí Ìwó yìí, igun mọ́gàjí tó wà ní Àlí Ìwó, 21 ni wá. Òǹkàlùkù wa ló ní ètò ní igun kọ̀ọ̀kan. Bí mọ́gàjí àgbà ṣe wà, igun márùn ló wà, igun méje ló wà níbí bẹ̀. Àwa mẹ́fà la ní ẹ̀tọ́ láti jẹ mọ́gàjí àgbà níbí bẹ̀. Márùn ní mọ́gàjí àgbà, ọ̀kan jẹ́ bàbá dúdú, ọ̀wọ́n ni wọ́n ń pè ní Alhaji Lati tí wọ́n di baálẹ̀ mú. Bẹ́ẹ̀ náà sì ṣe wà ní igun kálukú lọ bẹ́ẹ̀.
Ẹ ṣeun. Ẹ jọ̀ọ́, cut. Ẹ jọ̀ọ́, bọ́dà wa, irú ibi tá a wà yìí, kí a lọ síbẹ̀, a rí pé ibi tí àwọn jagunjagun, àwọn àgbàlagbà, àwọn èèyàn sàràkí sàràkí, àwọn asàtẹ̀rọ̀gọ̀jì tí wọ́n dá ọkọ̀ dúró de ọlọ́ṣinṣin, a rí pé ibi tí wọ́n sùn sí la wà yìí. Báwo ni bíbá yìí ṣe jẹ́? A mọ̀ pé ibi pàtàkì ni. Báwo ni bíbá yìí ṣe jẹ́ ní agboolé Àlí Ìwó? Ayé bàbá wa wo ni wọ́n fi bíbá yìí lélẹ̀? Àwọn bàbá wa wo ló sùn síbí yìí? Báwo ni ipa bíbá yìí gan ṣe jẹ́ nínú ilé Àlí Ìwó? Torí wọ́n ní ẹni tí ò bá bá ní débẹ̀ kò ní mọ tá à ń ṣe, bẹ́ẹ̀ sì ni ẹni tí wọn ò bá bí bẹ́ẹ̀ kò ní mọ̀ bíbẹ̀ ṣe rí. Báwo ni bíbá yìí ṣe jẹ́ nílé Àlí Ìwó? Ẹ ṣàlàyé ẹ̀ fún wa kí gbogbo aráyé ó gbọ́.
Ibi ìbàyìí jẹ́ pàtàkì fún gbogbo ọmọ Àlí Ìwó láti máa wá, pàápàá ní tilé àti toko. Ibi ìbàyìí jẹ́ ibi tí a ti lè tọrọ oríṣiríṣi bíi nǹkan tí ó ń pè ohun mèremère, bí àdúrà. Ó dẹ̀ ń jẹ́ wa, kò sí nǹkan tá a béèrè ní ìbàyìí tí Ọlọ́run ò ṣe nípa tí ò ṣe fún wa ń bẹ̀.
Inú mi dùn wípé ẹ sọ pé ẹ máa ń bẹ Ọlọ́run nírú bíbà yìí. Báwo ni ó ṣe ṣe pàtàkì fún yín tó fi di wípé ẹ ní ìgbàgbọ́ lọ sọ́dọ̀ Ọlọ́run nípa irú àyè tá a wà yìí?
Àwọn bàbá wa jẹ́ kó yé wa, wọ́n dẹ̀ fi lélẹ̀ fún wa tó pé nígbà míì tá a bá kó láti yídì, a gbọ́dọ̀ kọ́kọ́ wọ bíbà láti ṣe àdúrà. Àdúrà tá a bá ṣe yẹ, gbogbo wa pátápátá ní gbogbo ẹ̀ máa bá wa, gbogbo ẹ̀ pátápátá ló máa bá wa.
Olówó jẹ́ kí àwa náà mọ̀ pé lóòótọ́ àti lódodo, ohun tí wọ́n fi lélẹ̀ fún wa yìí o, káwa náà máa tọ́ lọ. Ó dẹ̀ ń rí bẹ́ẹ̀ fún wa náà.
Ṣé gbogbo àwọn àgbàlagbà tó sùn síbí, ǹjẹ́ ilẹ̀ lè ṣàlàyé wọn fún àkọ́kọ́?
Mo lè ṣàlàyé díẹ̀ nínú díẹ̀ fún yín bẹ́ẹ̀.
Ká kọ́kọ́ bẹ̀rẹ̀ láti irú ibi báyìí. Báwo ni irú àárín ti jẹ́?
Ibi báyìí ní ìjẹta ní a wá ṣàdúrà nítorí pé ọba tó ń bọ̀ wá sínú agboolé wa ní Àlìíwò. Ọ̀ranyàn sì ni fún gbogbo ibi tí ọba bá fẹ́ wọ̀ láti ṣe àdúrà, láti ṣe gbogbo nǹkan tó bá yẹ kán ṣe bẹ́ẹ̀ bí ètùtù òní yẹn.
Ẹ̀yin ìyá wa, ẹ má bá wa ká lọ. A mọ̀ pé àwọn bàbá wa àgbàlagbà kan ló sùn síbí.
Bẹ́ẹ̀ni, the first one lélẹ̀.
Ìyẹn bàbá wa wo?
Mẹ́mọ́jọ́.
Bàbá wa Mẹ̀múdù.
Bẹ́ẹ̀ni.
Kọ́lọ́n foríjì kẹ́yìn yín má bàjẹ́ láéláé.
Àmín.
Àwọn ọmọ ló wá ń kí yín o. Bàbá wa ilé nǹkan?
Àmúdá.
Bàbá wa Ọ̀tún Àmídà, kọ́lọ́n foríjì yín. Àwọn ńkọ́? Gbogbo ibi tí àwọn àgbàlagbà sùn sí ilé lẹ́yìn, tó sì jẹ́ ibi pàtàkì ní ilé Àlí Ìwó nìbàdàn, ilé ọlá bó ṣe rí leléyìí. A tún máa fi hàn síwájú sí i. Bàbá wa Mọ́gàjí, bàbá wa Mọ́gàjí, ilé tó wà ní ibi tẹ́lẹ̀tẹ́lẹ̀ kí wọ́n tó mú wálẹ̀, kí wọ́n tó tún kọ́ báyìí, torí a gbọ́ pé ilé tó wà níbí báyìí ilé ìtàn ni, wípé ilé mẹ́ta ni bàbá wa kọ́, wípé ó sì wà nínú oríkì tí wọ́n kì wọ́n wípé ó kọ́ ilé mẹ́ta lóòjọ́, wípé ó kọ́ nínú òjò tójò ń ṣe wẹ́líwẹ́lí. Ẹ bá ní sọ nípa ilé mẹ́tẹ̀ẹ̀ta náà. A sì mọ̀ wípé ẹ̀yin jẹ́ ìkan lára tó fa ilé mẹ́ta, torí wọ́n ní ilé àkọ́kọ́ wọ́n ló kọ́ fún bàbá tó bí yín lọ́mọ, ilé ìkejì ní mọ́ṣáláṣí, ilé ìkẹta lélẹ́yìí. Kí lẹ lè sọ nípa ilé ìfún wa?
Ilé àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ kọ́ náà níbi tẹ́ ń wà yìí, tó jẹ́ bí ìpè fún gbogbo wa.
Ẹ ṣé gan ni, ẹ kú ìgbàlejò wa. Iṣẹ́ tó kàn yín ní ẹlẹ́ẹ̀kejì. Gẹ́gẹ́ bí ó ṣe wà nínú oríkì bàbá wa wípé Àlí Òkùnmádé ó kọ́ ilé mẹ́ta lóòjọ́, ó kọ́ nínú òjò tójò ń ṣe wẹ́líwẹ́lí. Wọ́n ló kọ́ ilé fún àkọ́bí rẹ̀ tí ń jẹ́ bàbá dúdú, wọ́n ló kọ́ gbọ̀ngàn rẹ̀, ó sì tún kọ́ mọ́ṣáláṣí. Ó kọ́ ilé fún àkọ́bí rẹ̀ Mọ́gàjí àgbà, ó kọ́ gbọ̀ngàn rẹ̀, ó sì tún kọ́ mọ́ṣáláṣí, ilé ìsìn Ọlọ́run rẹ̀. Gbọ̀ngàn rẹ̀ ìlà wa wà yìí. Ẹ jọ̀ọ́, kí lẹ lè sọ fún wa nípa gbọ̀ngàn yìí ní ṣókí, torí a rí pé ilé ìtàn ni.
Ṣe rí gbọ̀ngàn yìí, ọdún tó tẹ̀dó síbàdàn, ẹ rí i pé bàbá ní kí sàmáńkà sọ bó ṣe tẹ̀dó Ìbàdàn yìí tí ọdún tí tó gùn ni ogun Kúrúnmí tí wọ́n ṣe kẹ́yìn, ilé ọjà kẹ́yìn tí Ògúnlá fi dúró kọ́ wá dúró nìbàdàn, ilé sì dé síbàdàn, ilé ìdílé ṣe ló dé sí. Ìgbà tí wọ́n wà á establish rẹ̀ síbí yìí, ìdọ́kọ̀ ṣe ní pé nǹkan mẹ́ta ló fi lọ́lẹ̀, torí pé mùsùlùmí ni nílò ojú ogun láì ní òwe. Ìdọ́kọ̀ ṣe ní pé ọkọ̀ gbọ̀ngàn tara tiẹ̀, ọkọ̀ gbọ̀ngàn fún ọmọ rẹ̀ àkọ́bí àgbà tí ń jẹ́ mọ́gàjí àgbà, ó sì kọ́ mọ́ òsì kọ́ ní mọ́sálásí ní ẹ̀fẹ́ àmọ́ ń kí àti nínú òjò lóde ní pé àyímọ́lé lódò ó sì kọ òjò wẹ́líwẹ́lí làyímọ́lé. So history tó jẹ mọ́ background ilé kìíní, ilé kejì àti mọ́sálásí nìyẹn.
Èsùn ìyẹn ni pé Ògúnmọ́lá ní kó wá bá bàbá Délé Solú, bàbá dé.
Ògúnmọ́lá kọ́ wá dúró síbàdàn.
Kó wá dúró síbàdàn.
Délé Solú àjọ Ògbómọ̀ṣọ́ láti jọ ṣẹ̀ wá. Ẹbí tí àwọn ọdún kan máa kọ́ dé sílùú kan nísìnyìí, kò sí àdé settle down. Àwọn ìbíkẹ́jọ́ kọ́ fara sí ibi ọkọ̀ fara sí ilé Délé Solú lóje.
Ẹ ṣeun, adúpẹ́ lọ́wọ́ bàbá wa. Ẹ ṣeun, àgbọ̀mọ̀jú yín dà, Ọlọ́run dẹ̀ fààyè gba èèyàn náà. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ẹ ṣé púpọ̀. A sì tún ń tẹ̀síwájú. Ìkan nínú àwọn ìyá wa òun ni a tún mú wá sí ojú ìwòran wa. Ẹjọ́ ìyá wa, kí ni orúkọ yín ní ẹ̀kúnrẹ́rẹ́?
Orúkọ mi ni Afusat Àjàlá.
Ẹjọ́ ìyá wa, á wù akẹ́ bá ní sọ̀rọ̀ sókè.
Orúkọ mi ni Afusat Àjàlá.
Ẹjọ́, báwo lẹ̀yin ṣe jẹ́ nílé agboolé Àlí Òkúnmádé, ìyẹn tí gbogbo aráyé ń pè ní Àlí Ìwó? Ṣé ọmọ ni yín ni àbí ìyàwó?
Ọmọ ni mí ní ilé Mọ́gàjí àgbà.
Ìyẹn ni pé ìkan nínú àwọn ọmọ oṣù lé ní yín. Ẹ jọ̀ọ́, kí ni ẹ lè sọ fún wa ní pàtó bí ẹ ṣe mọ bàbá wa, ìyẹn bàbá wa Ọba Mahood Ọlálékan Ìṣọ̀lá Àlí Balógun Okùnmádé the second?
Mo mọ bàbá wa pé bàbá ni wọ́n jẹ́ fún wa, bẹ́ẹ̀ mi ṣe gbọ́njú tí mo mọ̀ wọ́n pé senator dẹ̀ tún ni wọ́n. So àwa ni àwọn ní gbogbo ọmọlé Àlíwò là ń ró aṣọ mọ́ nídìí tí a máa ń tẹ̀lé wọn káàkiri.
Ǹjẹ́ ní gbogbo ìgbà tẹ́ ẹ̀rọ sọ ọmọ wọn ń di tẹ́ ẹ má tẹ̀lé wọn káàkiri o, bàbá wa jẹ́ ẹni tó máa ń ranjú mọ́yàn, bàbá wa dẹ̀ jẹ́ ẹni tó máa ń léèyàn lẹ́yìn rẹ̀, bẹ́ẹ̀ sì ni bàbá wa jẹ́ ẹnìkan tó máa ń dá oúnjẹ jẹ tó bá lẹ́yìn ọmọ wẹrẹ kó bí ọmọ payé. Ṣé bẹ́ẹ̀ ni? Ẹ jọ̀ọ́, irú èèyàn wo ni bàbá wa jẹ́? Afẹ́mọ̀.
Bàbá wa Moshood Ọlálékan Balógun, wọ́n jẹ́ èèyàn gidi, wọn ò dẹ̀ náhùn sí wa, wọ́n máa ń fi tàwọn ọmọlé ṣe, wọn kì í ta wá dànù, wọ́n pọ́n wa lé gan ju aráàta lọ. Bẹ́ẹ̀ sì ni aráàta náà wọ́n tún kó wọn mọ́ra, wọ́n ń ṣe dáadáa pẹ̀lú anybody, wọ́n fi síbì kan. So wọ́n fi síbì kan, wọ́n ṣe ń ṣe dáadáa pẹ̀lú wa nìyẹn ní bàbá wa Moshood Ọlálékan Balógun.
Ẹ jọ̀ọ́, tí a bá wà pẹ̀lú bàbá wa, báwo ni gbogbo yín ṣe máa ń ṣe? Ṣé wọ́n máa ń pa yín lẹ́rìn ni àbí gbogbo ẹ̀ kàn máa ń wà bákan bákan? Báwo ni ìjókòó pẹ̀lú bàbá wa? Tó àwọn kan sọ fún wa pé bàbá wa, gbogbo ìgbà tó bá wà lọ́dọ̀ wọn, ó sà máa rẹ́rìn ni.
Bẹ́ẹ̀ ni, inú bàbá wa dáa gan. Tí wọ́n bá ti dé báyìí, tí wọ́n ti ń bọ́ lẹ́nu mọ́tò, làwa náà ti sáré lọ sùn mọ́ wọn, ni wọ́n mọ rẹ́rìn, ni wọ́n mọ bá wa ṣàwàdà. Tí wọ́n bá jókòó bá ta bá ní meeting tá a fẹ́ ṣe, ká tó bẹ̀rẹ̀ meeting yẹn, á kọ́kọ́ ṣàwàdà, á rẹ́rìn, inú wọn ó dùn. Tá a bá tún wá bẹ̀rẹ̀ pàdé, inú wọn ó tún wá dùn, á tún jọ mọ sọ̀rọ̀, á tún jọ mọ sọ̀rọ̀ lóríṣiríṣi. So èèyàn tí bàbá wa jẹ́ nìyẹn.
Kí ni tẹ́ lè sọ fún gbogbo ọmọ Àlíwò jákèjádò àgbáyé tó ń wò yín nípa ilé, àti kí ni ìmọ̀ràn tẹ́ lè fún wọn gẹ́gẹ́ bí ẹ̀yin tẹ́ jóbìnrin?
Ìmọ̀ràn tí mo lè fún àwọn aráalé ó ní wípé kí wọ́n máa wá sí meeting inú agboolé wa yìí, torí a ní meeting kékeré kan tí à ń ṣe kó tó di pé bàbá wa dórí oyè. So tí bàbá náà sì gbárùkù tì wá, ṣùgbọ́n a tún fẹ́ tẹ̀síwájú nínú meeting yẹn tá à ń pè ní APM. So kí bàbá tún túbọ̀ tún gbárùkù tì wá, káwọn èèyàn náà tún wá join wa, so kẹgbẹ́ wa lè ṣù dáadáa.
Ẹ jọ̀ọ́, bá ní ṣe àdúrà fún bàbá wa, ìlú Ìbàdàn, Ọ̀yọ́ State àti gómìnà wa Olúwaṣèyí ọmọ Mákindé.
Mo ṣàdúrà fún bàbá wa, wọ́n ò rẹ́mi lò, ẹ̀mí rí ó gùn, torí tá à ń tọrọ lọ́wọ́ Ọlọ́run lọ́lọ́run ṣe fún wa, torí inú wa dùn, nítorí àwa ń ro tiwa ni Ọlọ́run náà dẹ̀ ń ṣe tiẹ̀, torí a lérò pé a sì lè gbé oyè wọ ibi, ṣùgbọ́n Ọlọ́run jù wá lọ, ó fi àjùlọ rẹ̀ ó fi hàn wá, inú wa dùn. Yóò wà rẹ́mi lò, kò ní fàìsàn lò, kò ní fi ìnira lò, ẹ̀mí gígùn ni ó fi lò. Ẹnjìnìà Ṣèyí Mákindé náà, Ọlọ́run bá mi lọ́rẹ̀ mi tiwọn náà, nǹkan ò ní ṣe wọ́n. Ọlọ́run bá mi fún wọn ní ẹ̀mí gígùn táwọn náà fi lò pẹ́pẹ́pẹ́. A dúpẹ́ lọ́wọ́ tiwọn náà. Àwọn olóyè, àwọn náà rẹ́mi lò, wọ́n ṣe wọ́n kú dìde, ojú òní tí àwọn náà dáadáa làwa náà fi san fún wọn, wọ́n ṣe o, adúpẹ́. Orúkọ tèmi ni Afusat Àjàlá, ọmọlé Mọ́gàjí àgbà.
Ẹ ṣé gan ni àǹtí wa. A wà ní ọ̀dọ̀ ìyá wa, àwọn ni wọ́n dàgbà jù nínú ilé ọlọ́mọ oṣù lé bàbá wa Àlí Òkùnmádé lónìí. Àwọn sì tún jẹ́ ẹni tí gbogbo ìgbésí ayé bàbá wa ṣojú wọn, tí wọ́n lè sọ nípa wọn dáadáa fún wa. Ẹ jọ̀ọ́ ìyá wa, kí ni orúkọ yín ní ẹ̀kúnrẹ́rẹ́?
Musili Balógun. Musili Balógun Àbíkẹ́.
Ẹ ṣeun ìyá wa. Ní Musiliat Balógun Àbíkẹ́ lórúkọ àwọn. Ẹ jọ̀ọ́, báwo lẹ sì jẹ́ pẹ̀lú bàbá wa, ọba wa tòní, ọba wa Mahood Ọlálékan Ìṣọ̀lá Balógun Àlí Òkùnmádé ẹlẹ́ẹ̀kejì?
Ó ní wọ́n bí lé mi, ìyá mi bí lé mi, ìyá mi Àdùnní.
Àwọn ni wọ́n ẹ ìgbà tẹ́yìn mú ọyàn tán ni wọ́n á bí àwọn lé ẹ̀yìn.
Bó ṣe jẹ́ nìyẹn.
Ẹ ṣeun. Kí ni tí ẹ lè sọ nípa bàbá wa láti ìgbà èwe wọn?
Látàárọ̀ ló ti bẹ̀rẹ̀ kọ́ mọ̀ sí irú tó ń ṣe, torí pé kò fi sùkúù rẹ̀ ṣeré nígbà tí ń lọ sùkúù. Kò sí kálukú ọgbà ibi iṣẹ́ rẹ̀ lọ, kò fi iṣẹ́ rẹ̀ ṣeré. Níbi gbogbo wọn sì ti mọ̀ ń gbò sí jáde ìwé ló lọ ibi iṣẹ́, ń bọ̀ jáde ibi iṣẹ́, ìlú òyìnbó ló lọ. Ìlú òyìnbó làwọn èèyàn fámìlì mi ti lọ mú wálé kó wá bẹ̀rẹ̀ tó ń ṣe. Ó sì ti ń ṣe ọ̀nà jìn kó tó àwọn tó gbé débi tí tó gbé dé. Mo sì dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ẹ ṣeun ìyá wa. Nígbà tí bàbá wa lọ sílé ìwé tí wọ́n jáde, kí wọ́n tó lọ sílùú òyìnbó, wọ́n kọ́ṣẹ́ àbí wọn ò kọ́ṣẹ́? Àwọn àti ta ni wọ́n jọ kọ́ṣẹ́ ńgbà náà àti irú iṣẹ́ wo ni wọ́n kọ́?
Sọ lẹ́ẹ̀kan, ọmọ ìyá ni wá. Èmi ò ní bí lé mi.
Ẹ ṣeun ìyá wa. Báwo ni ẹ ṣe lè sọ fún wa nípa ilé ìwé tí bàbá wa lọ?
Ilé ìwé tọ́lẹ̀ gbọ́ jáde léèwé kékeré tá a jọ ń lọ tá a jọ ń bọ̀ ló yé mi, ṣùgbọ́n èmi ti kúrò ní ilé bí mo ti lọ sóko wa lọ́hùn. Mo kọ ilé ìwé.
Ẹ ṣeun. Ǹjẹ́ bàbá wa kí wọ́n tó lọ sílùú òyìnbó, a gbọ́ pé wọ́n kọ́ iṣẹ́, irú iṣẹ́ wo wọ́n kọ́ ńgbà náà?
Iṣẹ́ ẹran ni ẹni ẹ kọ́.
Wọ́n kọ́ iṣẹ́ ẹran, òkè. Àwọn àti ta ni wọ́n jọ kọ́ ńgbà náà?
Àríṣekọ́lá.
Òkè, ní àtẹ̀ndà àbí? Ẹ ṣeun. Lẹ́yìn ìgbà tí wọ́n wá lọ ìlú òyìnbó tí wọ́n dé, ṣe bí ẹni ìlú òyìnbó ni wọ́n ti pè wọ́n láti wá rólé ilé bàbá wọn àbí? Nígbà tí wọ́n wá dé, báwo ni ètò òróró náà ṣe lọ sí, báwo ló ṣe rí kó tó wá di pé Ọlọ́run dé wọn ládé lónìí?
Ó ṣe wàhálà lé lórí, ọpẹ́, ó ṣe wàhálà lé lórí, tó ti yé yín, ìjà ó pọ̀ ńbẹ̀, Ọlọ́run sì wá bá mi tó, mo yin Ọlọ́run lógo.
Ẹ ṣeun. Ṣùgbọ́n tí a bá wo ọjọ́ náà sísìn, wọ́n ní 1986 ni, à ń wò pé ó ti lọ bí ọdún 36 sẹ́yìn sásìkò yìí. Àbúrò lásìkò òun náà sọ̀rọ̀ pé àrá ó ti sán, ìjì ó ti jà, atẹ́gùn ó ti fẹ́, ṣùgbọ́n náà ló kó wa yọ. Kí lẹ lè sọ nípa ìrìn àjò náà fún wa, ìyá wa?
Gbogbo ẹ̀ wà lọ́wọ́ Ọlọ́run, wàláì ó wà lọ́wọ́. Èmi ti gbàgbé ọ̀pọ̀lọpọ̀ ńbẹ̀ torí pé kò dúró lẹ́ẹ̀kan, kò dúró.
Ẹ ṣeun. Nígbà tí wọ́n wá sọ fún yín pé ìyá wa pé oyè náà mà ti kó lé wa o, tí wọ́n á kọrin fún yín pé oyè náà kó lè wá ó di kóró, oyè náà kó lè wá ó di kóró, báwo ló ṣe rí lọ́kàn yín?
Ó dùn mọ́ mi nínú pọ̀, ó dùn mọ́ mi nínú torí pé Èkó ni mo wà. Èkó ló ti á fọlọ́pàá mú mi tí mo sì tẹ̀lé. Ó ní kí n jókòó sínú ilé, ó ní kò sí àwọn bàbá wa, gbogbo wọn wọ́n ti lọ tán, kí wọ́n á dúró nínú ilé ni mo fi á jókòó, kò sì sí wàhálà fún mi.
Ẹni wọn àfọlọ́pàá mú yín, bàbá àfọlọ́pàá mú yín, bóòlù ṣe jẹ́?
Ó ní kí n máa bọ̀ wálé ni o, ó ní kí n máa bọ̀ wálé.
Ẹ sọ̀rọ̀ ń sìn, báwo ìgbà tẹ́ ń gbé kò, báwo ló ṣe jẹ́ nígbà tẹ́ ń gbé kò, àti pé kí ló ṣẹlẹ̀ nígbà tẹ́ ń gbé kò láàrin ẹ̀yin àti bàbá wa?
Kò sí láàrin wọn pẹ̀lú ìjà àjọ wà fún ara wa ló pẹ̀lú ìlú òkú láti ara wa. Wọ́n láǹtí òun máa bọ̀ wá náà ní mo ní ọ̀bọ̀ ìbò ní kí n wá ní ilé, mo wà lẹ́yìn láàrin ọdún kan ló fi wá ti ọlọ́pàá gbé mi.
Wọn àfọlọ́pàá gbé yín lẹ́kọ̀ọ́, wọn á àrẹ́sì yín.
Bẹ́ẹ̀.
Ok, ìgbà tí wọ́n wá gbé yín lẹ́kọ̀ọ́ lẹ́bàdàn, kíkẹ́ wa máa múlé lọ, ẹ̀yin náà wà múlé lọ. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí wọ́n wá múlé lọ yìí, ọdún kèlè orí ìtẹ́ wa bẹ̀rẹ̀ sí múlé lọ?
Ó tiẹ̀ ti pẹ́.
Ó ti pẹ́. Ṣùgbọ́n ní ìsìn báyìí, mímúlé tẹ múlé lọ ṣe wá rí pé Ọlọ́run sọ di ayọ̀.
Mo ti dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Gbogbo àgbáyé ti ń wòye náà sí wípé ẹ̀yin nìyẹn ọba.
Ìyá ọba ni.
Olúwa tó ń ṣàtìyà. Kí wàá ní ìrètí yín láti ibi oyè tuntun, ọba tuntun tí ẹni tẹ́ ẹ pọ̀n dàgbà, ẹni tí ẹjọ́ mọ́mọ́ kan náà, Ẹni tó yẹ pé ilẹ̀kùn ìyà fún, kí ni ìrètí yín tẹ̀ ń retí nínú ipò ọba tuntun tí bàbá wa jẹ lónìí?
Mo ń retí ẹ̀mí gbogbo àtàlàáfíà fún un.
Àmín.
Mo ń retí àlàáfíà fún àtẹ̀mí gbogbo.
Àmín.
Mo ń retí kọ́mọ́kù mọ́ mi lọ́wọ́.
Àmín.
Kọ́mọ́kù mọ́ mi lọ́wọ́. Ilé àti ìrètí kí n jókòó kí n jẹun ayọ̀.
Àmín. Ẹ ti ń jẹ́ kọ́lọ̀ tó bọ̀ kẹ̀kẹ́ jẹ́ pẹ́ ni. Ọ̀yà wá ṣàdúrà fún bàbá wa, gbogbo ìlú Ìbàdàn àti gbogbo àwọn ọmọ yín tí wọ́n wà káàkiri àgbáyé àti gbogbo ọmọ ìlú Ìbàdàn káàkiri àgbáyé, wípé bẹ́ẹ̀ ṣe ń fẹ́ kí àsìkò bàbá wo rí kẹ́ fi sínú àdúrà. Ó yẹ.
Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, mo dúpẹ́ gbogbo ìlú Ìbàdàn ò ní bàjẹ́, gbogbo ọmọ Ìbàdàn ò ní bàjẹ́, wọn ò ní sí ẹ̀rìn, wọ́n máa rò pé ní wọ́n wá fọwọ́ Lékan Balógun síwájú Ọlọ́run. Ọlọ́run mọ̀ pamọ́ mi lọ́wọ́.
Àmín.
Wọ́n gbà gbogbo mi lọ́ra rẹ̀.
Àmín.
Wọ́n jìyà.
Àmín.
Wọ́n jẹ́ wọ́n gbé àwọn ọmọ ẹ̀ lọ.
Àmín.
Gbogbo ìyàwó ẹ̀ tí wọ́n dúró ṣe lọ́ba ń dó tà.
Àmín.
Ọlọ́run jẹ́ orí pẹ́ tó lè fi ọmọ bá bàbá mi.
Àmín.
Ẹ ṣeun, mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ìyá wa, ẹ jẹ́ bá mi, ẹ bá mi lọ sùn dáadáa, ẹ bá mi abẹ́tẹ̀ bá mi kí oríkì ilé bàbá wa lẹ́kùnrẹ́rẹ́.
Tẹ́ ẹ wá rí oríkì yẹn, èmi ti gbàgbé gbogbo ẹ̀. Mo sì ní mo ti bá nìkan pé kó bá mú ẹ̀yà ṣe lọ́tọ̀ làbọ̀là.
Ọ̀la náà ni bàbá ọlọ́gbà ní.
Ìyẹn ni àwọn ọba mú wa bí iye tí ó bá gbọ́ Ọlọ́run.
Ẹ ṣeun gan ni ìyá wa. Ẹ wá bá mi ṣàdúrà fún àwọn olóyè àti gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Olúwaṣèyí ọmọ Mákindé.
Mákindé kò ní kọsẹ̀.
Àmín.
Kò ní gbígbé.
Àmín.
Kò ní sí ọ̀rọ̀ sọ.
Àmín.
Kò ní sí nǹkan sí òkè òkè ni wọ́n máa lọ.
Àmín.
Àmì gbúrò bú sẹ́yìn kankan.
Àmín.
Ẹni tẹ́ ẹ sì ń ṣe tọ́lọ́run àti tànàbí náà. Orúkọ ò ní dá yín dúró.
Àṣẹ.
Ẹ̀yìn bọ́ kò fún.
Àṣẹ.
Ìjàmbá wàhálà ẹ̀ ní kàn.
Àṣẹ.
Àwọn ọmọ yóò ní kan wàhálà.
Àṣẹ.
Àdúrà yóò gbà lọ́kàn ló ṣe.
Àṣẹ.
Ẹ ṣé.
Ẹ ṣé ìyàwó, Ọlọ́run àmọ́ ní bá eléyìí tó kù tẹ́ máa lò láyé ẹ̀ nílò náà nira àní tọrọ kú fún yín o. Ẹ̀ dẹ̀ ní tí kankan bá àwọn ọmọ yín síwájú láṣẹ Ọlọ́run àtàṣe Èdùmàrè. Inú ilé wa, inú ilé bàbá wa Àlí Òkúmádé, Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́. Lásìkò bàbá wa Mahmood Ọládékẹ́ Ìṣọ̀lá Balógun, eku ọmọ kébi eku, àṣẹ, ẹyẹ ọmọ kébi ẹyẹ, àṣẹ, ọmọ èèyàn ọmọ fọ bí èèyàn, àṣẹ. Ìlú Ìbàdàn ní dàrú, ilé toko, ilé iṣẹ́ ńláńlá a máa gbọ̀rẹ̀ gẹ̀jígẹ̀ nílùú Ìbàdàn o. Gbogbo tí kálukú bá ti dáwọ́lé a máa yọrí sí dáadáa. Ìyá wa, ẹ ṣé gan ni wa. Ẹ bá ní dárúkọ yìí fún gbogbo àwọn tí wọ́n ń wò wá jákèjádò àgbáńlá ayé.
Musili Àbíkẹ́ Balógun. Musili Àbíkẹ́ Balógun, ẹ̀gbọ́n Olúbàdàn Ìbàdàn.
Ìyá ọba tuntun.
Ọba tuntun.